Ẹ kú déédéé wò. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kọ́. Mo kàn ń wo TikTok àti YouTube ni wọ́n wá ń sọ nípa ex-governor ìlú kan tó ṣe birthday party. Wọ́n wá ń sọ pé kò invite ìyá ẹ̀, kò invite àwọn siblings ẹ̀, pé ìyàwó ẹ̀ ló ń kọ pé kó má invite wọn, pé SU ní kò ń lo earring sétí. Wọ́n á ní I will just talk briefly about it torí kì í ṣe pé mo really mọ̀ wọ́n ná. The first thing ni pé mo ti sọ rí, mo béèrè lọ́wọ́ èèyàn kan pé because I've seen a lot of àwọn politicians tó máa ń níyàwó. Mo máa ń béèrè lọ́wọ́ onítọ̀hún pé tí ọkùnrin bá tiẹ̀ mean, why is lady so mean to? Ó ní àwọn obìnrin míì máa ń mean jọkọ wọn lọ in terms of helping people. Torí mo ti wo TikTok èèyàn kan náà tó tán ló ní Rolls Royce, ó ní Bentley, ó ní. Wọ́n á wò pé ní títì Nàìjíríà yẹn, kí náà fẹ́ fi 10 Rolls Royce ṣe? Kí ló fẹ́ fi 10 Bentleys ṣe ní Nàìjíríà tó sì títí bó ló ń gbé lọ? Ẹ̀kún park ẹ̀ sí garage, á máa accumulate dust. So ìgbà tí mo tún wá wo báàgì onítọ̀hún yẹn tó ní kò invite àwọn ẹbí ẹ̀, ìyá ẹ̀ kò invite ẹ̀, wọ́n á tún ní kí n tiẹ̀ fi sọ̀rọ̀. Firstly náà, àwa Nigerians a máa ní entitlement mentality pé nǹkan tẹ́gbọ́n wa bá ní, àwa náà là ní, ó ní láti ṣe fún wa, kì í ṣe dandan kó ṣe fún wa. But nevertheless, if you are stinking rich, kò sí nǹkan tó cost ẹ kó má ràn àwọn ẹbí ẹ lọ́wọ́, especially through politics ló fi rí owó, kì í ṣe pé ṣe ọwọ́ ẹ̀. It's so sad. Some people, they got rich by politics. Wọ́n ń ràn àwọn èèyàn lọ́wọ́, mi lè máa dárúkọ wọn, but àwọn kan wà, they are stingy and their wives are stingy as well, because àwọn obìnrin á ní agbára lórí àwọn ọkọ wa, but ká má lo agbára yẹn sódì, ká má lo agbára yẹn láti ṣèkà. And sometimes no wearing jewelry kò fool me. I know a lot of people in my family, among my friends, they don't use jewelry, but they are not good people. And wearing jewelry you make kò make it pé you are a bad person. What are you? Who are you here in your heart? Because o lè má wọ jewelry kó jẹ́ pé èṣù ni ẹ́, tó yẹ pé ò fẹ́ dáadáa tiẹ̀ ṣáà ni. You are so selfish. You don't want your husband or your wife to help anybody, any family members. With all this money, tí wọ́n bá kú, àkó ìlọsẹ́ anywhere, wọn ò lè fowó sí yàn. Even if you have a wedding ring, àwọn ọmọ èèyàn máa bọ́ lọ́wọ́ yàn. If you have a gold tooth, wọ́n máa yọ lẹ́nu yàn. Kí là ń wálé ayé máa yà fún? And for the person, the guy having a birthday party, kò sọmọ ilé ẹ̀ kankan níbẹ̀, and you want to tell me you are the best, and your wife is going to tell me, ṣé àwọn family ìyàwó ẹ̀ ò sí níbẹ̀ ni? Then your mom was not even invited, your mom that brought you to this world. Ìyá yẹn tún wá sórí TikTok, she's now saying, "Please, ẹ bá mi bẹ̀ ọmọ ọmọ mi o, kó má lé mi kúrò nílé." That's sad. I don't know if it's true, but if it's true, that's very sad. That's an older lady. You have all this money and your son is threatening your own mom tó dẹ̀jẹ̀ lé lórí pé kó kúrò nílé yẹn. And for you ladies tó yẹ pé ẹ kàn lucky láti fẹ́yàn, ó dẹ̀ wá ní owó yẹn, whether by sweat or by being in politics, please, ẹ má discourage wọn láti help àwọn èèyàn, because you might even be in that position. And a lot of those people tó jẹ́ ìyàwó, especially obìnrin, they come from nothing. Àwọn ọmọ ojú ọ̀la rí ni tó máa ní ọlá yẹn ó níyọnu, because I can't imagine having all this money. Even with little I have, I give. The only thing ni pé mi lè dáná sunra mi láti keep anybody warm, but I love to give things, especially money, to people. I have an addiction to it. The only thing ni pé mi ní fúnyàn ní nǹkan tó máa pa mí lára. Mi ní kó gbogbo oúnjẹ tí àwọn ọmọ mi máa jẹ ń sàtọkọ mi máa jẹ, tèmi náà máa jẹ, kí n kó fúnyàn. But tí n bá rí i pé There's excess of food in my house, I will give some to people. Torí ẹ̀ tí máa wo àwọn tó máa ń disguise bẹ́ẹ̀ ni pé ebi ń pa wọ́n yẹn, tó máa déwájú àwọn èèyàn tí ẹlòmíì àtẹ̀ ní no, which is okay. Àwọn míì igi ló máa yọ sí wọn. Mo ti rí kan, omi ata ló dà sí wọn lára. Sometimes it bring tears to my eyes pé báwo la ṣe dájú bẹ́ẹ̀ yẹn. But if you are a mom, ó bí àwọn ọmọ tiẹ̀, you are a mother, ó dẹ̀ fẹ́ jèrè àwọn ọmọ yẹn, please má kọ ẹ̀yìn ọkọ ẹ̀ sáwọn family ẹ̀. Ọkùnrin, ẹ má kọ ẹ̀yìn ìyàwó yín sáwọn family ẹ̀. Èyí ò lè ṣàpà because nǹkan táyé bá sọ̀yàn dà, àwọn náà ló máa fi búyàn. But don't discourage them, don't stop them from helping their family members, because you have this money. If you don't have, it's another case, but you have this money, you can help friends, you can help àwọn tẹ́jọ́ ń ṣiṣẹ́, but àwọn family ẹ̀, ó ní ẹ́ lára láti help wọn, which is not good, it's not right. Sometimes Ọlọ́run máa ń bless èèyàn kan nínú family ni pé to help everybody. Ìyẹn ò sọ pé kò help wọn kò ṣàpá o. I'm not saying that o, because I've seen people, 10,000 ló máa fún wọn and you see them rolling on the ground, inú wọn máa dùn. Ẹlòmíà lòun ò tí ì jẹun ọjọ́ 3. Imagine even giving that person ₦2,000, they will appreciate you. Some people, kò sí nǹkan tó lè fún kó fún wọn ₦10 million, wọn lè appreciate it. Those are them, leave those are alone. But ẹni tó bá lè ràn lọ́wọ́, ràn wọ́n lọ́wọ́. Wọ́n ní ẹnikẹ́ni tí wọ́n bá nípa láti ṣèrànlọ́wọ́ fún, òun lẹ́nì kejì rẹ̀. Òwe ayé àtijọ́ ni o, but it's still okay for nowadays. The only thing ni pé àwọn èèyàn kì í appreciate much nowadays, but just do your best. Tó bá ṣe nǹkan fún èèyàn tó appreciate ẹ̀, ìyẹn ò sọ pé ò ní ṣoore mọ́. Divert your oore to ibòmíì, but continue giving. It has its rewards, because tó bá ń give, wọ́n máa ní givers never lack. Givers to give with sense ni o. Tó bá kó gbé ògbé sí ayé eléyàn lọ́wọ́, you will lack o. But give with sense, give with wisdom. And sometimes it's not owó. What about your time? What about employment? What about introducing some people to businesses tó lè ṣe, tó lè fi lówó lọ́wọ́? Ẹlòmíì, advice ló máa fún, ó dẹ̀ máa take advice ẹ̀, ó dẹ̀ máa make it through that advice. Ọlọ́run ò ní mú gbogbo wa, but ẹ má jẹ́ ká dájú ara wa, because God give it and take it. And one day we're going to close our eyes and it will never be opened again. Kí ló fẹ́ kọ́ sọ nípa ẹ̀? Even though damn you do, damn you don't ní ayé yìí o, because bó bá ṣe dáadáa náà, wọ́n sì lè fi ẹnu àtẹ́ bá ẹ pé òun bribe wọn ni o, mo fẹ́ kọ́ like wọn ni o. But leave those people alone, leave them alone. Ọ̀rọ̀ wọn is sideways. Má jẹ́ kí yẹn stop ẹ láti ṣoore, because for me, I've had a lot of things personally that people say about me, but that won't stop me. Ẹ̀yin tí mo ṣoore fún, tẹ́ fi ẹnu àtẹ́ bà ní mi ní ṣoore fún mọ́, but I will still do good. Please let us do good. It has its rewards. Peace out. Ire o.